Bí kì í bá ṣe Ọlọ́run àti ká ní ìjẹun àgbà, díẹ̀ ló kù kí àwọn ọmọ ìta, pàápàá àwọn ọ̀dọ́ tí inú ń bí ní ìlú Àgọ́-Ṣàṣà tó wà ní ìjọba ìbílẹ̀ Ìpókíà ní ìpínlẹ̀ Ògùn kó máa pa kábíyèsí ọjà, ìyẹn ọba Àgọ́-Ṣàṣà, Ọba Abdulazeez Akínpẹ̀lú, lórí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ ètùtù tí àwọn oníṣẹ̀ṣe kan ń ṣe nítòsí ààfin, èyí tí kábíyèsí pè wọ́n pé kí wọ́n ṣàlàyé ìdí tí wọ́n fi fi ọ̀rọ̀ ètùtù náà tó òun létí gẹ́gẹ́ bí orí adé ìlú náà. Ẹ rántí wípé látìgbà tí Ọba James Ẹlẹ́gbẹ́dé tó jẹ́ ọba Àgọ́-Ṣàṣà tó mà ti wàjà látọdún 2022 láàrò tìrókò àròrò ẹdìẹ mọ́ nílùú Àgọ́-Ṣàṣà, tó jẹ́ pé ọjọ́ kan wàhálà kan ní ní ìlú náà lórí ẹni tí yóò di ọba ìlú Àgọ́-Ṣàṣà, tó sì jẹ́ pé ọ̀pọ̀ ẹ̀mí àti dúkìá náà ti fi ṣòfò lórí ipò ọba náà. Ṣùgbọ́n lẹ́yìn tí gómìnà Dàpọ̀ Abíọ́dún ti ìpínlẹ̀ Ògùn tó fòǹtẹ̀lù ọba Abdulazeez Akínpẹ̀lú lọ́dún tó kọjá, ìní àlàáfíà tí ń jọba padà, ṣùgbọ́n tí inú ọ̀pọ̀ àwọn tí wọn kò gba ti kábíyèsí, pàápàá àwọn tó bá du oyè, tí inú wọn kò dùn tó sì ń fa wàhálà. Lọ́jọ́ Àìkú, ẹ̀yìn ọjọ́ Sunday tí í ṣe ọjọ́ 10 oṣù kẹta tá a wà yìí, ó ní wàhálà tuntun mà tún ṣẹlẹ̀ ní ìlú Àgọ́-Ṣàṣà nígbà tí wọ́n ní àwọn oníṣẹ̀ṣe kan gbẹ́bọ, wọ́n ṣèṣẹ̀ṣe nítòsí ààfin. Níṣẹ́ ni wọ́n ní kábíyèsí ránṣẹ́ pè wọ́n nígbà tí ọ̀rọ̀ náà gba àfúrá pé kí ló dé tí wọ́n ń ṣe ètùtù àti ìṣẹ̀ṣe nítòsí ààfin òun tí wọn kò sì fi tóun létí gẹ́gẹ́ bí ọba ìlú. Ó ní gbogbo ètùtù àbí ìṣẹ̀ṣe kan tí wọ́n bá ṣe ní ìlú, ó yẹ kí wọ́n fi tó ọba ìlú létí. Ọba ìlú gbọ́dọ̀ mọ̀ sí, wọ́n gbọ́dọ̀ jọ ṣe ni, ó gbọ́dọ̀ fòǹtẹ̀lù. Ó ní ṣùgbọ́n èyí tí wọ́n ń ṣe yìí tí wọ́n fi tóun létí, tí wọ́n tó wá ń ṣe lè tòsí ààfin òun, ó mú ìfura dání o. Èyí ìlú jẹ́ kí kábíyèsí pè wọ́n pé ká dá ètùtù náà dúró, ṣùgbọ́n tí inú bí àwọn oníṣẹ̀ṣe náà tó sì bẹ̀rẹ̀ sí ní kọlu kábíyèsí. Kódà tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé bẹ́ẹ̀ ṣe ń ju òkò náà ń ju ìgò mọ́ kábíyèsí, tó kù díẹ̀ kan fọ́ kábíyèsí lórí, tó sì kù díẹ̀ kan pa odidi orí adé sí ìta gbangba. Ṣùgbọ́n tí kábíyèsí tó sọ ọ̀rọ̀ náà di ẹni orí yóò dilé o, kábíyèsí fẹsẹ̀ fẹ́, kábíyèsí sì padà ránṣẹ́ sí àwọn ẹ̀ṣọ́ ààbò. Àwọn ẹ̀ṣọ́ ààbò la gbọ́ pé wọ́n padà wọnú ìlú náà tí wọ́n sì dá àlàáfíà padà. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ lásìkò tá à ń ṣàkójọpọ̀ ròyìn pé èèyàn 18, 18 suspect, ni làwọn ọlọ́pàá ti rí mú lórí ìṣẹ̀lẹ̀ yìí o. Bẹ́ẹ̀ ni wọ́n ti da àwọn sójà, àwọn civil defence àtàwọn ọlọ́pàá pẹ̀lú àwọn agbófinró míì sí ìlú Àgọ́-Ṣàṣà láti dènà wàhálà tó tún lè ṣẹyọ ní orí ìṣẹ̀lẹ̀ yìí, nítorí pé ọ̀pọ̀ àwọn kan ni wọ́n ti ń sá kúrò ní ìlú náà nígbà tí wọ́n mọ bí wàhálà tó ti ń ṣẹlẹ̀ láti bí ọdún 2 ní ìlú náà bó ṣe máa ń fẹ̀mí àti dúkìá ṣòfò.